Wọ́n ṣe ń gbé wa ni wọ́n ń gbowó àwọn ọmọ mẹ́rin mẹ́rin mẹ́ta la rí láti fi jẹun báyìí. Tí wọ́n ti pa wọ́n ní àwọn ibi táwọn ọmọ yẹn wà. Tí ìjọba bá wá wa dá sí àwọn àgbà ní kara wa. Ní gbogbo ibi tí wọ́n fi fi àwọn yẹn kalẹ̀. Kò sọ́kọ̀ tó lè kọjá níbí o. Ẹ̀ tètè gbọ́.
ALF Yorùbá TV.
Kòkó ní sú wa, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Elédùmarè. Agara ò sì ní dẹ́nì kọ̀ọ̀kan wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Mo ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìròyìn ibi tí ti ń ṣẹlẹ̀ àti tó ṣẹlẹ̀ gan ní pàtó. Ẹ gbọ́ láìpẹ́ yìí. Ẹ jáwọ́ kókó inú ìròyìn náà ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Awakọ̀ fàyàwọ́ kan ló ṣe bẹ́ẹ̀ wa ọkọ̀ pa ọmọ ọdún 7 kan lásìkò táwọn ẹ̀ṣọ́ aláàbò tán jẹ́ aṣọ́bodè ilẹ̀ yìí tán lé lọ nídìí ìrókò tí ń ṣe ìpínlẹ̀ Ògùn. Ọkàn olubi ènìyàn kò ní balẹ̀ láṣẹ lọ́wọ́ Elédùmarè o. Àwọn agbébọn kóra wọn jọ fún ìkọlù nínú ìlú tó pè ní Zuma, ṣùgbọ́n àwọn ọmọ ogun nàgbénájà wojú wọn, wọ́n sì lé wọn tèfètèfè. Bí ìjọba bá kọ̀ tí wọn ò dá sọ̀rọ̀ wa, a máa dìde ogun fúnra lára wa o. Àwọn olùfẹ̀hónúhàn tán jẹ́ ti ìpínlẹ̀ Kwara náà fi gbé bọnu lásìkò ìfẹ̀hónúhàn wọn. Ilé alájà mẹ́ta ló ṣe bẹ́ẹ̀ tó ya lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀ asábẹ́ ilé ọ̀hún, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn mẹ́rin nínú ìjàmbá náà. Ó di ìpínlẹ̀ Kaduna, àwọn agbébọn ṣe ìkọlù sí ìjọba ìbílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n jí olóṣèlú àti àwọn ènìyàn míì, wọ́n jí wọn gbé wọgbó lọ o. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Niger, níṣe ni àwọn báńdíìtì ṣe ìkọlù sí adájọ́ àgbà ilé-ẹjọ́ májísírèètì kan, wọ́n sì yìnbọn lù ú àti ẹni tí wọ́n jọ wà nínú ọkọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Lórí ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí àjọ DSS ń bá wọn dá sí báyìí, níṣe ni arákùnrin kan ti fohùn lédè wípé tí Ọmọyẹlé Sowore ò bá sọ́ra rẹ̀, àwọn yóò ṣe bẹ́ẹ̀ dá sẹ̀ríà fún un. Fídíò rẹ̀ àgbéyẹ̀wò láìpẹ́. Àkúbójú ọjọ́ ṣe rí o níbi yòówù tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa bí ìṣe wa lórí ìkànnì ALF Yorùbá TV. Ojú tẹ fi ń wo ojú ọ̀hún òní fún etí tẹ̀sí fi gbọ́ etí náà ní di agara kì í dé níṣe Elédùmarè, agara òní dẹ́nì kọ̀ọ̀kan wa. Ẹ jáwọ́ ẹ̀kúnrẹ́rẹ́ tí ń bẹ́ẹ̀ nù ròyìn nígbà tó ipá yànfẹ́ Elédùmarè tó kọ mí jẹ́ kò yí padà. Fàyàwọ́ kan ló ṣe bẹ́ẹ̀ wa ọkọ̀ pa ọmọ ọdún 7 kan lásìkò táwọn ẹ̀ṣọ́ aláàbò tán ṣe bẹ́ẹ̀ tán jẹ́ ti aṣọ́bodè tán lè lọ nídìí ìrókò ní ìpínlẹ̀ Ògùn. Òpópónà ìdí ìrókò sí Ìpòkíà ní ìpínlẹ̀ Ògùn níṣẹ̀lẹ̀ náà ló ti wáyé lọ́jọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2025. Nínú àlàyé tó ṣe ní àlàyé pé àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè kọ́sítọ́ọ̀mù ni wọ́n ṣe bẹ́ẹ̀ lé awakọ̀ fàyàwọ́ kan èyí tó gbé ọjà ìrú wọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tí ò bófin mu ní nǹkan dédé aago 2 ọ̀sán. Níṣẹ́ náà ṣe ní àlàyé pé lásìkò tán lé awakọ̀ náà lé láàlẹ́ dojúbolẹ̀ tó sì lọ́ọ́ ṣe ìkọlù sí ọmọ ọdún 7 kan tán pé orúkọ rẹ̀ ní Dúró Sàlàkọ́. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n sọ dímọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ọ̀hún ni wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí ọmọ ọ̀hún, ṣùgbọ́n tán ni ó padà yí dande látàrí pé ọmọ náà ti jásẹ̀ kó tó di pé wọ́n gbé dé ilé ìwòsàn. Àwọn ọ̀dọ́langba tó wà ní agbègbè ọ̀hún náà fìbínú dáná sun ọkọ̀ tí fàyàwọ́ ọ̀hún èyí tó wà lẹ́yìn tí ó forí sánpọ́ntán. Bẹ́ẹ̀ náà fi páńpẹ́ òfin gbé ọ̀daràn tó jẹ́ fàyàwọ́ náà tó sì ló ti wà ní gbàgà àwọn ẹ̀ṣọ́ aláàbò aṣọ́bodè kọ́sítọ́ọ̀mù orílẹ̀-èdè Nàìjíríà. Ọkàn olubi ènìyàn kò ní balẹ̀ láíláí láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àwọn agbébọn náà kóra wọn jọ fún ìkọlù nínú ìlú tó pè ní Zuma, ṣùgbọ́n àwọn ọmọ ogun ilẹ̀ yìí gbéná wojú wọn, wọ́n sì lé wọn lálẹ́ dojúbolẹ̀. Òpópónà Zuma sí Jibi àti Dakwa ní ìtòsí Zuma Rock tí ń ṣe ìpínlẹ̀ Niger nìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, pẹ̀lú bá ṣe ní àwọn oníṣẹ́ láabi báńdíìtì wọ́n ṣe bẹ́ẹ̀ dá àwọn awakọ̀ wọ́n dá wọn lọ́nà tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Níṣẹ́ náà sọdúnmọ̀ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìyà jẹ àwọn awakọ̀ kó tó di pé wọ́n fẹ́ máa kó wọn wọ inú igbó lọ, ṣùgbọ́n táwọn ẹ̀ṣọ́ aláàbò ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà tó sì pa kìtìmọ́lẹ̀ yọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ní kété tán ni wọ́n rí àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà dájú ìjà Kọ àwọn ọmọ ogun lẹ̀ yìí, ṣùgbọ́n níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò náà wọ́n gbọ́n fèéfèé látàrí ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí èyí tó gbà tán fi ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi báńdíìtì ọ̀hún. Wọ́n ṣe ìkọlù sáwọn báńdíìtì náà nígbà tán sì fẹ̀yìn rìn tán sá wọ inú igbó lọ. Wọ́n gbìyànjú láti tẹ̀lé wọn, ṣùgbọ́n wọn kò rí wọn. Ṣùgbọ́n wọ́n ṣe ní àlàyé pé ọta ìbọn tí wọ́n fi ara gbà kò lè jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kán yè nínú igbó tí wọ́n mórílẹ̀ yìí. Lẹ́yìn tí wọ́n ṣe lè tán, wọ́n rí ọ̀kadà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n pa tì lásìkò tí wọ́n bá iṣẹ́ wọn sọ̀rọ̀ sá wọ inú igbó lọ. Bẹ́ẹ̀ náà sì ní ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi báńdíìtì náà ni wọ́n bá òkú rẹ̀ ní ibi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí wọn ní inú igbó ọ̀hún lẹ́yìn tí wọ́n júbà ìhòòrò tí wọ́n sá lọ tán. Bí ìjọba bá kọ̀ tí wọn ò gbọ́ sí ní tí à ń sọ, tí wọn ò sì dá wa lóhùn, níṣe ni a wá ojútùú sí ọ̀rọ̀ ara wa, a ó dìde ogun fúnra wa sáwọn agbénipa ní ìpínlẹ̀ Kwara. Àwọn olùfẹ̀hónúhàn ìpínlẹ̀ ọ̀hún náà fi ohùn náà tán fi léde síta. Àwọn olùgbé Ẹlẹ́yìn ní Ìsánlùsìn, ìjọba ìbílẹ̀ Ìsìn ní ìpínlẹ̀ Kwara ni wọ́n mọ̀ ṣe ìwọ́de lẹ́ni tán sì gbégi dínà lẹ́ni tí ń ṣe ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Wọ́n gbégi dínà òpópónà márosẹ̀ tó jẹ́ ti gbogbogbò látàrí pé wọ́n ní ìjínigbé ó ti pọ̀ jù ní inú ìlú àwọn, èyí tí ìjọba ìpínlẹ̀ Kwara kò bá wọn wá ojútùú sí tí wọ́n sì sọ nǹkan kan lórí ìkọlùkọgbà àwọn ajínigbé Fúlàní darandaran. Nígbà tí wọ́n ṣe ní àlàyé nínú fídíò táwọn ṣe àfihàn rẹ̀ fún wa ní kété tá a bá parí ìròyìn yìí, ní sẹ́nà sọ bímọ wípé àwọn mọ̀lẹ́bí méje ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n ti jí gbé báyìí. Ìyàwó mẹ́ta, ọkọ wọn àti ọmọ wọn mẹ́ta ni wọ́n ti jí gbé ní agbègbè Ẹlẹ́yìn yìí ní Ìsánlùsìn, nígbà tí wọ́n sì béèrè fún 20 mílíọ̀nù náírà. Wọ́n ní gbogbo ìlú wọ́n sa agbára wọn láti wá owó ọ̀hún, wọ́n sì padà gbé owó náà fún àwọn ajínigbé náà. Sí ìyàlẹ́nu, níṣẹ́ náà àwọn ajínigbé ọ̀hún wọn kò tí ì fi àwọn ènìyàn náà sílẹ̀ títí di àkókò tá a fi ń kó ìròyìn jọ. Bẹ́ẹ̀ náà tó sọ bímọ pé ẹni tó tiẹ̀ tó gbé owó lọ fún wọn, wọ́n tó ti di òun náà mọ́lẹ̀ táwọn ò gbọ́ pa, wọn ò sì gbọ́ po lásìkò yìí. Wọ́n ní fún ìdí èyí, àwọn ní láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tó lágbára yìí kí ìjọba ìpínlẹ̀ Kwara kán lè mọ̀ pé inú àwọn ò dùn sí ti ń ṣẹlẹ̀ yìí. Bákan náà ni ẹni tó jẹ́ olùfẹ̀hónúhàn míì, òun náà ṣe náà lẹ̀ pé àwọn ọmọ mẹ́ta kan náà tó ti jí gbé nínú ọ̀sẹ̀ tí afẹ́ tó fẹ́ tẹnubodò lẹ́ni yìí. Wọ́n ní fún ìdí èyí, dandan ni káwọn ṣe ìwọ́de. Wọ́n ní tí ìjọba ìpínlẹ̀ Kwara tán bá wá kọ̀ tí wọn ò gbọ́ sí ìpè táwọn ń pè yìí, níṣẹ́ làwọn yóò lo gbogbo táwọn náà bá ní lágbára láti fi gbìjà ara wọn, kán sì má padà wá sọ pé àwọn fi ìdájọ́ sọ́wọ́ ara wọn o nígbà tí àwọn bá bẹ̀rẹ̀ láti gbógun ti àwọn oníṣẹ́ láabi agbénipa tí wọ́n wà ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ náà la sì ti mú ìròyìn wá lórí ìrànràn nípa ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi afurasí Fúlàní darandaran tí wọ́n ti ń da ìpínlẹ̀ Kwara láàmú láti ẹ̀yìn wá, léyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn àti àwọn ìjọba ìbílẹ̀ míì òun ni ó ti ṣe bẹ́ẹ̀ tó ti tú báyìí, tó ti dahoro látàrí ìkọlù àwọn agbébọn náà.
Ó ti tó gbogbo ìgbà náà wá ń gbèyàn lẹ́lẹ́yìn bí owó là ń san wọ́n ẹlẹ́yìn ìsanlú ìsìn ó ti sú wa o. Abẹ́ ìjọba kẹ́ wá bá wa dá sí i, kẹ́ wá gbà wá ní o, kẹ́ wá gbà wá ní o, ó ti sú wa o. Ẹlòmíì tó bá tún fẹ́ sọ̀rọ̀, ẹ sẹ́ǹdẹ̀ sórí Facebook.
Kíjọba kó gbà wá. Àwọn tó kọ́kọ́ jí gbé tán gba 20 million lọ́wọ́ wọn, n ò tí dá wọn, n ò tí sí wọn kalẹ̀. Àwọn tó tún padà lọ bá wọn nínú gbó, ẹni tó bá lọ gbó lọ báyìí, wọ́n mú wọn kalẹ̀ ni. Kíjọba kó gbà wá. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ ìjọba, ẹ̀bẹ̀ là ń bẹ̀, ìṣàánú wa.
Ìjọba
Ẹ ṣàánú wa o.
Ìjọba Tinubu àmọ̀ bẹ̀yìn.
Ẹ ṣàánú wa.
Bàbá wa ẹ̀mí ànílọrin abẹ̀yìn o. Ẹ gbà wá ní wá tó o. Jẹ́ ká gbádùn mọ́.
Ẹ ṣàánú wa.
Wọ́n ṣe ń gbé wa ni wọ́n ń gbowó àwọn ọmọ mẹ́rin mẹ́rin mẹ́ta la rí láti fi jẹun báyìí. Tí wọ́n ti pa wọ́n ní àwọn ibi táwọn ọmọ yẹn wà. Tí ìjọba bá wá wa dá sí àwọn kan á dá ní kara wa. Ní gbogbo ibi tí wọ́n fi fi àwọn yẹn kalẹ̀. Kò sọ́kọ̀ tó lè kọjá níbí yìí o. Ẹ tètè gbọ́, ẹ gbà wá. Ẹ gbà wá.
Ó ti tó. Ní ẹlẹ́yìn, èèyàn méje náà kó lẹ́lẹ́yìn, èèyàn méje, ìyàwó mẹ́ta, ọmọ mẹ́ta, bàbá kan nílùú ẹlẹ́yìn. Tí wọn ò tí kó wọn lẹ̀, wọn ò tí kó wọn lẹ̀ lẹ́lẹ́yìn, ẹgbà wá o.
Ẹ káàbọ̀ padà. Níṣẹ́ ni ìròyìn tẹ̀ sọ́wọ́ wájú báyìí. Ilé alájà mẹ́ta kan ya lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ọ̀pọ̀ ènìyàn ló há sábẹ́ rẹ̀, wọ́n sì ti dóòlà ẹ̀mí ènìyàn mẹ́rin.
Lálẹ́ àná tí ń ṣe ọjọ́ 12 inú oṣù kẹsàn-án ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó bọ́n ṣe fi ìròyìn náà sójú òpó ayélujára X wọn. Wọ́n sọ dímọ̀ pé láago 8:30 alẹ́, onílé kan tó jẹ́ alájà mẹ́ta tó ń kọ́ lọ́wọ́ ló dédé yàwó lulẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ bo àwọn ènìyàn tó ń bẹ nínú rẹ̀ mọ́lẹ̀. Nílẹ̀ tán ṣe ní àlẹ́ pé ènìyàn mẹ́rin làwọn ti kọ́kọ́ dóòlà báyìí tán gba ìtọ́jú ní ilé ìwòsàn. Lásìkò tá a fi ń kóròyìn jọ, wọn náà wọn kò lè sọ iye ènìyàn tí ń bẹ ní abẹ́ ilé ọ̀hún, ṣùgbọ́n àwọn kan sọ pé ènìyàn mẹ́fà ni, nígbà táwọn míín ṣe ní àlẹ́ pé àwọn márùn-ún náà bẹ nínú ìjàmbá ilé alájà mẹ́ta tó wó lulẹ̀ náà. Gbogbo akitiyan wọn òní wọn ní sì ń tẹ̀síwájú báyìí o láti rí i dájú pé àwọn tó kù ní abẹ́ ilé ọ̀hún wọ́n ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí wọn. Kì í ṣe ní kì í ṣàná onírú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ilé tó ń ya wó lulẹ̀ yìí ní ó ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Èyí tó ṣẹlẹ̀ lánàá òde yìí ó náà ní ó ṣẹlẹ̀ ní agbègbè tó pè ní 33 Borno Street, Alágo Méjì ní Yàbá tí ń ṣe ìpínlẹ̀ Èkó. Ó di ìpínlẹ̀ Kaduna, àwọn agbébọn wọ́n ṣe ìkọlù sí ìjọba ìbílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n jí olóṣèlú ńlá kan àti àwọn ènìyàn míì, wọ́n jí wọn gbé wọgbó. Abúlé tó pè ní Taban Sani ní ìjọba ìbílẹ̀ Kunda ní ìpínlẹ̀ Kaduna ní ìṣẹ̀lẹ̀ lè ti wáyé o, pẹ̀lú bá ṣe sọdún mọ̀ wípé àwọn agbébọn náà fi òru dúdú tán fi bojú tán fi wọnú ìlú tán sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tán ti sọdún mọ̀ wípé ènìyàn méjì tán jẹ́ ará ìlú náà kọ́kọ́ jí gbé ní inú ìlú náà, wọ́n wá fò fẹ̀rẹ̀, wọ́n fò òkè rajà lọ sí inú ìlú míì lẹ́yìn tí wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ màálù kó nínú ìlú tó pè ní Kunda yìí. Náà bá tó tẹ̀síwájú pẹ̀lú ènìyàn méjì tán ti jí nínú ìlú náà lọ sí ìlú tó pè ní Gazara ní ìjọba ìbílẹ̀ Makafi ní ìpínlẹ̀ Kaduna yìí náà ni, níbi tán ti ní wọ́n jí ẹni tó jẹ́ gbajúmọ̀ olóṣèlú kan ní agbègbè náà tó pe orúkọ rẹ̀ ní Zaradin Magaji tí wọ́n ti jí òun náà gbé wọ inú igbó lọ. Lásìkò tí ikọ̀ oníròyìn ALF Yorùbá TV tá a fi ń kó ìròyìn yìí jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ìpínlẹ̀ Kaduna lórí ìṣẹ̀lẹ̀ náà, bóyá wọ́n ti rí wọn àbí wọ́n tiẹ̀ ti ń gbé ìgbésẹ̀ láti ṣe àwárí àwọn ènìyàn tán gbé. Irú ìròyìn bẹ́ẹ̀ tó farapẹ́ ní ti ìpínlẹ̀ Niger, àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí adájọ́ ilé-ẹjọ́ májísírèètì kan, wọ́n yìnbọn lù ú àti ẹni tó jẹ́ awakọ̀ pẹ̀lú rẹ̀ ní ìpínlẹ̀ Niger. Òpópónà Kòtàngórá sí Tẹ̀ngínà ní ìpínlẹ̀ Niger nìṣẹ̀lẹ̀ rẹ̀ ti wáyé ní ọjọ́ 10 oṣù kẹsàn-án inú ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 12 ọ̀sán kọjá ìṣẹ́jú 10 náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, pẹ̀lú bá ṣe sọdún mọ̀ wípé adájọ́ àgbà ilé-ẹjọ́ májísírèètì ní ìpínlẹ̀ Niger onípadàbọ̀ láti ìlú tó pè ní Minna tó ń lọ sí Kòtàngórá, níbi tí wọ́n ti sọdún mọ̀ wípé òun pẹ̀lú awakọ̀ rẹ̀ náà kó sọ́wọ́ àwọn agbébọn báńdíìtì ní òpópónà Tundun sí ní abúlé tó pè ní Tundun Fúlàní ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe sọdún mọ̀ wípé adájọ́ ilé-ẹjọ́ májísírèètì ti Rìjáwù Zakari Benjamin tó ní wọ́n ṣe bẹ́ẹ̀ yìnbọn lù ní ẹsẹ̀, tí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ yìnbọn lù ẹni tó jẹ́ awakọ̀ rẹ̀ Samaila Yusawu. Ní ṣe ni àwọn ọmọ ogun lẹ̀ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ rìn sásìkò tán sì dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà. Wọ́n ní wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn tán ti gba ìtọ́jú lọ́wọ́ báyìí, nígbà tán sì sọdún mọ̀ pé àwọn ọmọ àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n na pápá bora lẹ́yìn tán kẹ́fìn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Lórí ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore àtàrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú tàjọ DSS, níbi tá ti fẹ̀sùn kan Ọmọyẹlé Sowore pé ó fi ọ̀rọ̀ sí ojú òpó ayélujára rẹ̀ nínú ètò ti tàbùkù ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bó ṣe pé ààrẹ ní ọ̀daràn. Ní ṣe ni arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Oscar Keana lónà ti ṣe bẹ́ẹ̀ fi fọ́nrán kan léde síta tó ti ń dúnkokò mọ́ ẹ̀mí Ọmọyẹlé Sowore nípa ọ̀rọ̀ tí Sowore sọ nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú fọ́nrán ọ̀hún ló ti ka àkàyé pé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ò bá wà nǹkan sísí, tọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu Ṣèyí Tinubu náà tí kò bá lè ṣe nǹkan kan, níṣe ni kán dá ọ̀rọ̀ náà kán dá dá òun, torí pòun tó gbangba sùn lọ́yẹ láti dá sẹ̀ríà fún Ọmọyẹlé Sowore. Àgbè fídíò ọ̀hún wọlé ní kété tá a bá ti ṣe bẹ́ẹ̀ sẹ́nu wa ní dédé síbí lórí ìròyìn ti àkókò yìí. Kò ní dùn kó pọ̀, ẹja ṣe gbogbo ẹ̀ ní ṣókí bíi Ọbẹ̀ ògè àyànfẹ́ Elédùmarè ló kọ́ tuntun mu wá sójú mọ́mọ́wòrán yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Àwa láàmú wá, ẹ̀yin náà láti máa bá aburú kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sọ́dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Rògbòdìyàn orílẹ̀-èdè Nàìjíríà kò ní kàn wá láṣẹ lọ́wọ́ Elédùmarè. A kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀ o, ìsinmi aláyọ̀ òun láàmú ṣe. Ọlọ́wọ́dàn wa ẹgbẹ́ fídíò ọ̀hún wọlé fáwọn olólùfẹ́.
Sowore, it is high time you stop misleading Nigerians, because I cannot be able to differentiate criticisms and what you call, what did they call it? I don't even know. But if you want us to have problem with you, we are going to have problem with you. So the only offense our president, commander-in-chief of the armed forces have was because it's a president of Nigeria, that you go online, you go on your social media outlet and call him criminal. Are you not a criminal? You are a bigger criminal. You are a murderer, Sowore. Calling IG, illegal IG, director DSS, this, calling people name, judges. It is enough is enough, Sowore. Enough is enough. Enough is enough. Any day you come out on social media to criticize or insult, we do not stop you from criticizing president or any of the leader. We do not stop you. But coming out to call someone father, for coming out to call someone father a criminal, wallahi, we are not going to take it lightly with you. Wallahi, Sowore, we are not going to take it lightly with you. Seyi Tinubu, Seyi Tinubu, Seyi Tinubu, this is the third time I'm calling you. If you cannot be able to get rid of Sowore, please allow the job for us. Allow the dirty job for us. Enough is enough. We cannot watch you insulting our president, calling the president of the Federal Republic of Nigeria criminal. Look at this murderer. Are you supposed to be allowed working in the street? A murderer like you? Do you know how many people you misleaded? They killed them in Lagos. Do you know how many people that you caused their death in Abuja because of EndSARS? My own loved one, I lost more than 3 loved ones. That is how you go misleading Igbo boys. They are doing their business, going out doing their daily business in Lagos. You misleaded them. Many of them lost their life. Many lost their property, including me. They can't run when I run for Abuja for that your EndSARS protest. Up to now, I cannot recover from hypertension system. Kadan bura uba arne. An kutuman batan buran uba. They talk una go say una be activists. Is that how they do activists? Going out to call someone father criminal? If Sheikh, you don't know what to do with you, me, Alhaji Oscar, I know what to do. Wallahi, I can't watch you calling my own president, president of the people of Nigeria, commander-in-chief of the armed forces criminal. Wallahi, you are a liar.
ALF Yorùbá TV.